T-Rain on the mix.
Àdùfẹ́ Adébárakàtù mi ò Torí pé ní lọ́jọ́ ìbí rẹ̀ o.
Làwa bá dúpẹ́. Kò wá tán lọ́pẹ́.
Torọ́pọ̀ lọ́jọ́ bí nígbà kan Kìkìdá ọpẹ́ la ó ṣe fún sátìyọ ọba ńlá.
tán sí láyé mọ́.
Fọlọ́n tó kó màmá ẹ̀ yọ tí ò pa wọn lẹ́kún. Lọ́jọ́ tí wọ́n ń retí ẹ̀ látọ̀nà tó há gágá. Àdùfẹ́ Adébárakàtù mi ò Torí pé ní lọ́jọ́ ìbí rẹ̀ o.
Làwa bá dúpẹ́. Kò wá tán lọ́pẹ́.
Torọ́pọ̀ lọ́jọ́ bí nígbà kan
tán sí láyé
Bàṣírí mi ọmọ wáyé wọ́n sọ kóbìnrin màá ní wọ́n tún bí. Ìyá ń dúdú bàbá sí wúyọ̀ ṣẹ̀ṣẹ̀ kó tọpẹ́. Bẹ́ẹ̀ làwọn alábòsí kò ṣe pàwọ̀ ohun tó fẹ́ jẹ́. Àdùfẹ́ Adébárakàtù mi.
Làwa bá dúpẹ́.
Torí pé ní lọ́jọ́ ìbí rẹ̀.
Kò wá tán lọ́pẹ́.
Torí pọ̀ lọ́jọ́ bí yín nígbà kan.
Sí láyé mọ́.
Dọ́sùnmù àdùfẹ́ Adébárakàtù bá dàgbà ó tójú bọ́. Àwọn alábòsí bá bẹ̀sùn sí pàwọ́ ẹni tó fẹ́ fẹ́ wò mọ́ pọ́nrún ní báràkà tí ń bọ̀ bàbọ̀ wá sáyé. Àdùfẹ́ Adébárakàtù mi.
Làwa bá dúpẹ́.
Torí pẹ̀lú lọ́jọ́ bí ẹ o.
Kò wá tán lọ́pẹ́.
Sọ̀rọ̀ pọ̀ lọ́jọ́ bí yín nígbà kan.
Tán sí láyé mọ́.
Olórí ọ̀gá mọ́ fọ́tà ìbárakàtù dáyọ́bá. Àwọn tí wọ́n bú wá tẹ́lẹ̀ tó bá padà ṣẹ́rí wá. Àwọn mọ̀mọ́ tó ní kí ládá tún padà kún ládá. Àdùfẹ́ Adébárakàtù mi.
Làwa bá dúpẹ́.
Torí pé ní lọ́jọ́ ìbí rẹ̀.
Kò wá tán lọ́pẹ́.
Tọ́pọ̀ lọ́jọ́ bí yín nígbà kan.
Sí láyé mọ́.
Kì í ṣe wa tí fàdé rà nílà òrírí láyé. Aláwíyé ìwà ìrẹ̀lẹ̀ tó ní ló fi dára jù láwùjọ. Olórí àkámọ́nà láòrùbó lójú. Àdùkẹ́ Adébọ́lá kàtù mi.
Làwa bá dúpẹ́.
Torúkọ nìkan lọ́jọ́ ìbí ẹ̀.
Kò wá tán lọ́pẹ́.
Tó wá pọ̀ lọ́jọ́ bí yín nígbà kan.
Sí láyé mọ́.
Èmi bàrí ti dé. Màmá ẹ̀dẹ́jọ́ bí màmá Mubarak ráyé wá. Ọjọ́ tí olóbìnrin tó fẹ́ lọ́hùn fàyà rẹ̀. Ọba kámọ́ sọ fọlọ́hùn fàyà rere lòún fẹ́. Àdùfẹ́ Adébárakàtù mi.
Làwa bá dúpẹ́.
Torí pé ní lọ́jọ́ ìbí rẹ̀.
Kò wá tán lọ́pẹ́.
Tọ́pọ̀ lọ́jọ́ bí nígbà kan.
Sí láyé mọ́.
Gbogbo CCG love and care ló ń kó lórí àkámọ́ pé happy birthday.
6PG love and care là ń kọ́ lórí àkámọ́ pé happy birthday.
Àdùfẹ́ o ti ṣọdún èyí náà wàá tún ṣe púpọ̀